Sùn tó jí, ó yẹ kó dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tí ò jẹ́ ká tójú ohun dójú ikú. Ọpẹ́ fẹ́lẹ́dùmarè tí ò jẹ́ ká tinú ìran ká gbà wọnú sàárè. Àtèmi àti gbogbo olólùfẹ́ ètò Ọ̀rọ̀ Ìyànjú pátá, ìbànújẹ́ ó kéré tóbi, Elédùmarè ò ní fi sọ̀rọ̀ ẹnìkan kan wa. Mo kí wa káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ọ̀rọ̀ Ìyànjú. Orúkọ tèmi ní Shamsideen ọmọ Ajáláruru. Ètò lọ̀rọ̀ Ìyànjú, ètò tí ń kọ́ni lọ́gbọ́n, ètò tí ń lani lọ́yẹ̀, ètò tá a ti ń gbára wa ní ìmọ̀ràn. Ha! Kí ni tá a mú wá fún wa gan lórí ètò yìí lénìí? Òun ni pé ẹ jẹ́ a rántí ọjọ́ àti sùn wa. Ọ̀pọ̀ nínú ẹ̀dá ni kì í fẹ́ gbọ́rọ̀ kú sétí. Ọ̀pọ̀ nínú ẹ̀dá ni kì í fẹ́ rántí pé ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tí inú dilẹ̀ lẹ́yìn àsunsunjẹ wọn. Ẹ wò ó, iṣẹ́ tí mo fẹ́ wá jẹ́ fún wa lénìí, iṣẹ́ mi ni ó yàtọ̀ sí ti tara, torí wípé ọba òkè tó rán mi ló ní kí n sọ fún ẹ pé kó máa rántí ọjọ́ àti sùn rẹ. Nígbà tá a bá padà dé láti ilé agodo, a máa tẹ̀síwájú lórí ètò yín, ètò wa, Ọ̀rọ̀ Ìyànjú. Ẹ káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí sórí ètò yín, ètò wa, Ọ̀rọ̀ Ìyànjú. Ẹ bá mi pè gbogbo babaláwo pátá, mo pe gbogbo ìwọ oníṣègùn, mo pe gbogbo pásítọ̀, bẹ́ẹ̀ ni mo pe gbogbo àlùfáà ayé ní pé ẹ jẹ́ á máa rántí ọjọ́ àti sùn wa. Bẹ́ẹ̀dá bá ń jẹun lọ́wọ́, bóúnjẹ bá sápá lórí, wọ́n á ní kó mumi sí i. Ìbéèrè mi ni pé bá a bá ń mumi lọ́wọ́, bómi bá sápá ni lórí, ẹ jọ̀ọ́ kí là á lò sí ganan? Gbogbo àwọn tó yẹ ká bá ìbẹ̀rù Ọlọ́run lọ́dọ̀ wọn, kó máa ṣiṣẹ́ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run, àwọn gan ni wọ́n wá ń bayé jẹ́. Àwọn ni wọn kì í bẹ̀rù Ọlọ́run, àwọn ni kí wọn kì í rántí ọjọ́ àti sùn wọn. Gbogbo ẹ̀dá tí ń wò mí láyé lónìí, ẹ jẹ́ á máa rántí ọjọ́ àti sùn wa. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tí ikú á pa ohun tí á pa tigbátigbá, tí ikú á pagbe tá a pa tòun taró rẹ̀, ikú á pa àlùkò á pa tòun tó sùn, ikú á pa lékelèké á pa tòun tẹfun, ikú tí ó pa ọba aládé òun ta dé orí rẹ̀, ikú á pa ìwọ òjòyè òun ti ìlẹ̀kẹ̀, ikú á pa gómìnà, ikú tó wọlé títí tó pa ààrẹ orílẹ̀-èdè, ààrẹ wa Yar'Adua tòun ti síkírọ́rìtì rẹ̀. Mélòó wá lè ra tiẹ̀ tí kú ò lè gbé? Ẹ sọ fún gbogbo ikú dàìsí pé ikú ń bọ̀ wá mú wọn lọ. Ẹ sọ fún gbogbo ikú má pa ikú, orúkọ lásán ni ikú ń bọ̀ wá mú wọn lọ. Bàbá wa ọmọ ikú ò gbọdọ̀ pa. Ẹ wí fún kábíyèsí pé orúkọ lásán ni wọ́n ń jẹ́. Ikú tó mú bàbá wọn lọ yóò padà wá mú wọn lọ o. Ikú tó mú mi lọ, òun náà yóò padà wá pa wọ́n náà. Ẹ jẹ́ á máa rántí ọjọ́ àti sùn wa. Ẹ̀dá ẹ ṣe rere nílé ayé. Ẹ̀dá ẹ ṣe dáadáa kẹ́ ẹ lè bá a bá ohun tó da lọ́dọ̀ Elédùmarè. Gbogbo ohun tá a bá ṣe pátá, òun là á padà bá o. Ẹ jẹ́ á máa rántí ọjọ́ àti sùn wa o. Gbogbo ohun tá a bá ń ṣe nílé ayé wa, ẹ jẹ́ á máa rántí pé ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tí wọ́n ó gbé wa sínú ilé oníhà kan, ilé tí wọ́n ó kọ́ lóòjọ́, tí wọ́n ó parí rẹ̀ lóòjọ́, ilé tí ò ní ní wíńdò, bèlètàsé yóò ní AC nínú, ilé tí wọ́n ó gbé wa sí tí ò ní sẹ́dá kan tí ó bá wa wọbẹ̀. Self-contained tẹ́nìkan ò ń bá ní lò ní sàárè ń jẹ́. Ẹ jẹ́ á máa rántí ọjọ́ àti sùn wa. Ìyàwó ò ní bẹ́ẹ̀ wọbẹ̀, ọmọ ò ní bẹ́ẹ̀ wọbẹ̀ o. Ẹbí rẹ ò ní bẹ́ẹ̀ wọbẹ̀, owó tó o ní ò ní tẹ̀lé ẹ wọnú sàárè. Yóò kú ọ, yóò kú iṣẹ́ ọwọ́ rẹ. Ẹ jẹ́ á máa rántí ọjọ́ àti sùn wa. Ìwọ tó ń gbélé ayé ṣèkà, ìwọ ni mo ní bá wí. Ìwọ tó tafà sókè tó yí dó borí. Ìwọ tó ń ṣe bí táyé sì ń wù ẹ́ bí èèyàn re. Ìwọ àfáà tó wù ẹ́ bí ẹni Ọlọ́run, bẹ́ẹ̀ kọ̀rọ̀ rẹ ó burú ju gbangba rẹ lọ. Ìwọ pásítọ̀ tí wọ́n ń wò ẹ́ gẹ́gẹ́ bí èèyàn mímọ́, tí wọ́n fún ara ẹ̀ mọ̀ wípé ohun tó ń ṣe ní kọ̀rọ̀ ó burú. Ìwọ oníṣègùn tó yẹ kó o máa ṣagbọmọlà, tó já sí pé iṣẹ́ ibi ló kún lọ́wọ́ rẹ. Ẹ̀yin gan ni mo ní bá wí, torí wípé ọ̀pọ̀ nínú yín gan ní ń ba ayé jẹ́. Ẹ jẹ́ á máa rántí wípé ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tí ní ó dilẹ̀ lẹ́yìn àsunsunjẹ wa, tákùkù kọ lẹ́yìn ọmọkùnrin. Ìyá mi a máa sọ̀rọ̀ kan, ó ní gbogbo ẹ̀dá tó bá fẹ́ hùwà láyé ká máa hùwà bí ẹni tí ò ní dọ̀la. Ìjẹ́ bí kọ̀rọ̀ rẹ ṣe rí bẹ́ẹ̀ ní gbangba rẹ rí? Ṣé o lè fọwọ́ sọ̀yà pé k'Ọlọ́hun fi gbogbo iṣẹ́ ọwọ́ rẹ, k'Ọlọ́hun fi san ẹ́ lẹ́san? Ìwọ náà ò lè sọ bẹ́ẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, ọ̀la lè pẹ́ jù fún ọ o. Kó o yíwà padà, kó o bá lè bá Ọlọ́run nílé dáadáa.
Ẹ̀dá, ẹ jẹ́ á rántí ọjọ́ àti sùn wa. Ẹ jẹ́ á rántí wípé à ń bọ̀ wá jábọ̀ fún Elédùmarè níjọ́ kan gbogbo ohun tá a bá gbélé ayé ṣe. Ìmọ̀ràn mi rèé fún gbogbo ẹni tó ń gbọ́ mi lónìí wípé ọ̀nà mẹ́ta lẹ̀san pín sí láyé. Ó gbélé ayé ó ṣe rere ni, àbó gbélé ayé ó ṣèkà, òun bọ̀ wá gbẹ̀san o. Ẹ bí mi pé alákọ̀ọ́kọ́ ẹ̀san òun ni pé àtúbọ̀tán ẹ̀dá láyé yóò máa júwe ohun tó gbélé ayé rẹ̀ ṣe. Ẹni bá ṣe rere, àtúbọ̀tán rẹ̀ ó dáa. Ẹni tó bá gbélé ayé ṣèkà ńkọ́, àtúbọ̀tán yóò bọ̀ wá béèrè lọ́wọ́ rẹ̀. Àtúbọ̀tán wa, ẹ jẹ́ á torí àtúbọ̀tán ká gbélé ayé ṣe rere. Ẹlẹ́ǹkejì tá a ti gbẹ̀san òun ni pé gbogbo ohun tó o bá ṣe pátá, ó gbẹ̀san lára ọmọ rẹ̀. Ọmọ rẹ̀ ó gbèrè ohun tó o bá ṣe, torí pé àgbà tó bá rò fọ́ kà ńkọ́, ọmọ rẹ̀ ó jẹ́ ń bẹ̀. Ẹni tó bá sì gbèbù kà láyé ni, ó ti di dandan kóun náà bá wọn ká ń bẹ̀. A ó gbẹ̀san lára ọmọ, yálà à ń bẹ láyé ni àbá bá tún kúrò nílé ayé. Tó bá wá délẹ̀ ńkẹta tá a ti gbẹ̀san òun nínú sàárè tẹ́nìkan kan ò ní bá wa débẹ̀, tí ó máa kù wá kù iṣẹ́ tá a bá gbé ṣe nílé ayé. Ẹ jẹ́ a máa rántí ọjọ́ àtisùn wa. Ẹ jẹ́ a rántí pé ìjọ́ ọjọ́ kan ikú yóò pa mí, ikú yóò pàwọ́ tó ń wò mí. Tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo ohun tá a bá fẹ́ ṣe ká fìbẹ̀rù Elédùmarè sí i, ká sì máa rántí wípé ọjọ́ ọjọ́ kan ń bọ̀ tí wọ́n ó gbé wa sínú sàárè, tí ó kù wá, tí ó kù iṣẹ́ ọwọ́ wa. Ìṣọ̀lá, mo ti jíṣẹ́ tó ríran mi, torí wípé ẹni tó rán ní iṣẹ́ là ń bẹ̀rù, a kì í bẹ̀rù ẹni tá a jẹ́ fún. Bó o bá gbọ́rọ̀ mi tó o bá mu lò, yóò ṣe ọ́ láǹfààní, torí tèmi kọ́, torí tara tiẹ̀ gangan ni. A ó máa fèyí ṣe lọ́nà lórí ètò ọ̀rọ̀ ìyànjú. Tó bá tún dọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tún máa wá pẹ̀lú àkọ́tún ètò. Orúkọ tèmi kò yí padà, Ṣàmùsídìní ọmọ Ajáláruru ni mò ń jẹ́. Èmi lọ́mọ Òkè Ìbàdàn Mẹ́sì Ọ̀gọ̀ nílé Olúyọ̀lé, ọmọ ajẹ̀gbínjẹ̀kara wọn, ọmọ àfikara wọn fọkọ̀ mu. Èmi tún lọ́mọ òpómúléró mọ́jà lẹ́kàn, òpó kan dúdú lé bàbá tó bí mi lọ́mọ. Ẹ pàdé mi lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ètò yín, ètò wa, ọ̀rọ̀ ìyànjú. Ó dàbọ̀.